Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ní olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Ṣòwò. Èmi ni mo mà tún dé o. Àní fún ara wọn náà ní ó para wọn. Àbí báwo lẹ ṣe ń kọ́ mi yẹn? Ẹ jọ̀ọ́, bá mi kọ sí comment section. Fúnra ara wọn lọ́ máa máa para wọn, lọ́ máa fúnra wọn lóògùn jẹ. Fúnra ara gbogbo ọ̀tá ìran Yorùbá, fúnra ara gbogbo ọ̀tá ìran ọmọ aládé, fúnra ẹni tó ní ìran Yorùbá ò ní bọ́ nínú ìgbèkùn ajínigbé agbanipa, fúnra ẹni tó ní ìran Yorùbá ò ní bọ́ lóko ọ̀yà, fúnra wọn lọ́ máa máa para wọn. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, mo tún dé pẹ̀lú tuntun, ẹ bá wa ṣí ẹ̀. Àlọ́dún ta wà yìí, ọdún ẹ̀san ni 2024. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa tú, ọ̀pọ̀lọpọ̀ ìjì ló máa jà, ọ̀pọ̀lọpọ̀ ohun ló máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n èmi àti gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, wípé kí ìyà má jẹ ọmọ káàárọ̀ òjíire, ìjì burúkú ò ní jà wá o, ìyà ò ní jẹ wá o, aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Bí ìbá ṣe wù kí wọ́n máa gbé ẹ̀sín àti àbùkù àti òṣì àti ìyà kiri tó, wọn ò ní gbedele wa. Ẹ bá mi ṣàmì àdúrà kẹgbẹ́ tó àdúrà mi. Èmi Lady K Ìfẹ́ Olúwa Ṣògo, ṣàmì àdúrà, mo gbé tó àdúrà mi, because tí ẹ̀yin èèyàn bá fura, tí ẹ bá ro àròjinlẹ̀, ẹ rí pé so many things ló ti ṣẹlẹ̀ nínú ọdún tuntun tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí. Wọ́n ní bí Sátidé bá ṣe máa rí, ìjọ Jímọ̀ àbí Àlàmísì lèèyàn ti máa mọ̀, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ máa sọ? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mi ò tó pòwe níwájú yín. Bí ọdún 2024 ṣe máa rí, bó ṣe máa rìnrìn àjò ẹ̀, àwọn ohun tó máa ṣẹlẹ̀, àwa tí ń rí sílẹ̀, a ti mọ̀ wípé ọdún 2024 ó máa lẹ́tìkẹ́ gan. Abẹ́ẹ̀gbọ́, ó máa lẹ́tìkẹ́, ó máa loud. Àṣírí á tú, àṣírí àwọn ẹni bí á tú. Ìbéèrè ńlá lélẹ̀, wọ́n níbo ni wọ́n kówó NNPC? Gbogbo wa la mọ̀ wípé Nàìjíríà ló lẹ́ NNPC. NNPC ò kí ṣe ti Dangote, kò kí ṣe ti Buhari, kò kí ṣe ti Tinubu, kò ṣe ti China, kò ṣe ti UK, kò ṣe ti Europe, kò ṣe ti ẹnikẹ́ni, ti gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo èèyàn tó wà ní Nàìjíríà, gbogbo wa la ní NNPC. Ẹ bá mi share. Tí ẹ bá wò mí fúngbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín kẹ́ lè máa gbádùn àwọn program wa lọ́lọ́kan òjọ̀kan. Àwa máa ṣe kí ni? A máa ń gbé wọn tàbáyé. Mo máa ṣe kí ni? Mo máa mú tó da tó da, mo máa mú wá sí orí YouTube yìí. Ẹ jẹ́ á continue. Gbogbo owó tí wọ́n pa ní NNPC látìgbà tí aláyé ti dáyé kò wọlé sí account Nàìjíríà. Ibo lowó yẹn wọlé sí? Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ojúlówó ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire, ìbéèrè ńlá leléyìí. Ara ohun tó ba ìlú jẹ́ leléyìí, ara ohun tó fi ìyà jẹ wá rèé, ara ohun tó sọ ìran Nàìjíríà ní ò sínú ìgbèkùn rèé. Owó NNPC, ibo ló wọlẹ̀ sí? Ibo ni wọ́n kó owó epo sí? Ibo lowó epo wà? Kí ló fi ń ṣe? Fún ara yín lẹ́ẹ̀mọ́ tó àṣírí ara yín. Òjò tí ń pa igún bọ̀ ọjọ́ pẹ́. Ẹ gbọ́, òjò tí ń pa igún bọ̀ ọjọ́ pẹ́. Ẹ̀yin èèyàn, ó ti pẹ́ ta ti wà lẹ́nu ẹ̀, ṣùgbọ́n ló ń sọ wípé àsìkò ti tó tí èmi àti ẹ̀yin àti gbogbo ọ̀gbọ́n generation wa tí wọ́n máa bọ́ nínú ìyà, tí wọ́n máa bọ́ lóko ẹrú. Àlọ́dún ìṣẹ́ ó máa milẹ̀ tìtìtìtìtì. Ẹ wò, ẹ má jẹ tàn yẹn. Èyí tẹ́ ẹ bá tí gbọ́ kẹgbẹ́, èyí tẹ́ ẹ bá tí gbáradì, kẹ́ lọ gbáradì. Ṣẹ́rí 2024 ó máa làmìlaka, 2024 ó máa lẹ́tíkẹ́. Ṣé 2023 lẹ ṣì pariwo? Ṣẹ́rí 2024 ó máa kọjá be careful, ó máa kọjá bẹ́ẹ̀. Lẹ́yìn kó ní kálukú lọ tú ṣòkòtò yìí, kẹ́ lọ tún so, kẹ́ lọ ṣe kí ni? Ẹ lọ tú ṣòkòtò yìí so, because bí wọ́n ṣe ń tú àṣírí ara wọn yìí, wọn ò ní take it easy pẹ̀lú ara wọn, wọ́n máa máa para wọn ní one by one. Ẹ wá gbọ́ àṣírí owó epo NNPC. Ẹ wá gbọ́ àṣírí ibi tí owó epo NNPC tó wọlẹ̀ sí. Wọn ò mọ ibi tó wọlẹ̀ sí. Àwọn wo ló wà ní ìcháàjì ẹ̀? Àwọn wo ló wà ní ìcháàjì NNPC? Àwọn wo ló wà ní ìcháàjì epo?
Báwo lowó epo yẹn wá ṣe ń rìn tí ò wọlé sínú account Nàìjíríà débi tó máa wúlò fún èmi àti yín, débi tí wọ́n máa fi tún ìlú ṣe? Owó epo ta ní ní Nàìjíríà nìkan, ó ti tó ṣe ìjọba, ó ti tó tún ìlú ṣe, ó ti tó bọ́ ẹrú àtonílé àti àlejò. Ṣùgbọ́n àmọ́ ibi tó ń kó owó ẹ̀sìn, wọ́n dẹ̀ gba owó ribiribi lórí ọ̀rọ̀ epo. Ẹ má gbàgbé pé petrol ti lọ sí 1,200, wọ́n sì ń debate lé lórí. Ibo lówó petrol wọlé sí? Ẹjẹ́ agbọ́rọ̀ fún ara ilé ọmọ gbéra yín síta. Àwọn òkú bá yín wá sọ̀rọ̀ ọ̀kẹ́ àbá yín ṣòṣèlú, àmọ́ bó ṣe lọ, ṣùgbọ́n yìí náà lè máa ṣàlàyé fún wa bó bá ṣe ń lọ. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó ti get started. Ẹ gbójú ayọ̀ sókè.
Why is there no money coming in?
Ọlọ́wọ́ wọlé.
Why is NNPC not able to bring in dollars?
Ọlẹ́ NNPC ò gbé dọ́là wọlé.
Sorry, this is the question that cost me my job. I will continue asking this question until NNPC is fixed or until I die.
Okay now.
Where are the dollars?
Yeah. Where are the dollars? Eh? Eh?
We need to shine light on NNPC.
Hey, ó ga o.
The finance minister cannot tell you because he doesn't have a metering system that reports to him. The finance minister cannot tell you that today, this is how many barrels of oil that we produce and exported.
Àṣírí yóò ní bòbọ̀.
You can only rely on NNPC telling him.
Ẹ bá wa ṣí ẹ, mo máa sọ kọ́kọ́ fún yín tá a bá gbọ́ fídíò ìtàn máa rán yín létí nǹkan tó lágbára.
Those barrels are revenue. They belong to finance. We've been talking about this for 10 years. We need a metering system. The finance ministry needs to know how much oil we are producing every day, how much oil we are selling, and where the money is going. Because if you don't fix the leakages in that system, if you don't fix the revenue, the dollar revenue issue, you will never fix the exchange rate problem. Oil is not going to grow our GDP. I've always said that. Oil, I mean, if you took out all the oil in Nigeria today and sold it, it would raise our per capita income to maybe $4,000.
Ṣé ẹ gbọ́ ṣẹ́?
We won't even be a middle income country. Oil will never make us rich, but it is working capital. It is working capital. It is a lubricant for our import dependent economy.
Ṣí ẹ ṣí ẹ.
And we cannot afford to continue producing the oil and not seeing the revenue. We are no longer paying subsidy. So where are the dollars?
Ṣé gbọ́?
Before it was under recovery. Now we don't have under recovery. Where is the money? It was the issue I raised for which I was suspended. You can suspend me again.
Ṣé gbọ́?
Okay? But it is an issue that this country must address. NNPC is the most opaque oil company in the world.
Ṣé gbọ́?
When I was in the central bank for 15 years, they had not been audited.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, alpha abẹ́ ẹ̀gbọ́n dáadáa, kí n ṣàlàyé fún yín àbí kí n tútù play fún yín. Ó mú yes àbí ó mú yes? Ẹ wá jẹ́ kí n sáré sọ ohun tí mo fẹ́ sọ fún yín. Ẹ̀yẹ ṣáà bá mi ṣí ẹ, ẹ bá mi jù sínú àwọn group káàkiri, ẹ bá mi jù sínú contact yín. Ẹ̀yin ìyá yìí, bàbá, kò wá ṣe pé kẹ́kọ̀ọ́ gbọ́ lásán o. Ṣé rí gbogbo ohun tó ṣẹlẹ̀ tá à mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan yìí, mo fẹ́ kẹ́ máa ṣiṣẹ́ lé lórí, kẹ́ máa ro àròjinlẹ̀. Ìjà àṣírí wọn tú báyìí lọ́dún tó kọjá, bí wọ́n ṣe fara ni wá tó, bí wọ́n ṣe gbógun tira wọn láì ṣe àwa. Ìjà àṣírí wọn tó ti tú ní January 24 yìí, ìjó tú tó bó ṣe ti tú kọjá lọ. Ẹ mọ̀ ọ̀rọ̀ o, ibẹ̀ ní kẹ́ ti máa mọ̀ wípé rẹ́rẹ́ máa mú nínú ọdún 2024. Lálà máa lù kùtùkù áwu. Ẹ gbọ́, lálà máa lù kùtùkù áwu náà. Wọ́n jẹ́ kí sáré gbé yín débẹ̀. Máa sọ̀rọ̀ kan, ó níbo ni wọ́n kó owó epo NNPC sí? Ọ̀rọ̀ ńlá ni o, tí mo wá fẹ́ kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin onílàákàyè, ẹ̀yin ọmọ kọ́lẹ̀ káàárọ̀ òjì, mo fẹ́ kẹ́ flashback sígbà election. Bàbá Jàgàbá, ìkà nìyí, ẹni bí èèyàn nìyí. I'm not sorry to say this. Bàbá Jàgàbá, ìkà èèyàn nìyí, ẹni bí èèyàn nìyí. Ẹ pẹ̀lú ẹni tó fìyà jẹ ìran Yorùbá. Ẹ bá mi jù fáwọn PDP, APC kan gbọ́. Lady K Ìfẹ́ Olúwaṣù ló sọ̀rọ̀. Anybody ò rán mi iṣẹ́. I'm speaking on my behalf, not anybody behalf. Mo ń sọ̀rọ̀ fún ara mi àti fún ìran mi tí mo fẹ́ kọ́ bọ́ lóko ẹrú. Bàbá Jàgàbá, bàbá Tinubu, ìkà nìyí. Ṣé mo ń pé gbogbo àṣírí ohun tó lọ ní Aso Rock, gbogbo ẹ̀ pátápátá ni bàbá Jàgàbá mọ̀ tí kò ṣẹ́kù ẹyọ kan.
Yes or no? Ẹ kọ sí comment section. Ẹ wo ìgbà tí Bàbá Jagaban fẹ́ dìbò, during the campaign election, Bàbá Jagaban mention it wípé tí ẹ bá ti gbé kinní fún mi, mi ò bá yín dupò, mi ò bá yín jẹ owó epo. Ẹ̀yin èèyàn, ẹ flashback, ẹ má máa gbàgbé ọ̀rọ̀. Ohun tó bá mú èmi Lady K tí mi ò gbàgbé, kò yẹ kẹ́yìn ìyá mi, ẹ̀yin bàbá mi tún gbàgbé, because ẹ gbọ́n jù mí lọ. Mo bá gbogbo yín láyé ni. Ẹ bá mi share ètò yìí. Nǹkan tó jẹ́ kí n gbé fídíò yìí wá nìyẹn, pé ká tún fi bára wa sọ̀rọ̀. Bàbá Jagaban sọ ní during the campaign wípé ẹgbẹ́ kínní ìwá, èmi ló kàn, mi ò bá yín jẹ owó epo, mi ò bá yín gba contract, tí ẹ bá ti fẹ́ kí n sọ bí tí owó epo wọlẹ̀ sí. Ní èyí tó túmọ̀ sí wípé Bàbá Jagaban mọ̀ wípé wọn ò fi owó epo, wọn ò fi ṣe nǹkan kan fún mẹ̀kúnnù, wọn ò fi ṣe nǹkan kan fún gbogbo ìran Nàìjíríà. Àwọn kan ni wọ́n ń pín owó epo yẹn tí wọ́n ń jẹ́. Bàbá Jagaban dẹ̀ cover because àwọn náà fẹ́ jẹ president, wọ́n fẹ́ make name, kì í ṣe owó ló ń wá. Bàbá Jagaban fẹ́ break record. Bàbá Jagaban fẹ́ jẹ president. Wọ́n fẹ́ gbé ògo ìdílé ga. Wọ́n fẹ́ kọ orúkọ àwọn ọmọ wọn sí inú ìtàn àwọn ọmọ president orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá Jagaban wá fi ọwọ́ bo nǹkan burúkú. Bàbá Jagaban bá wọn cover ọ̀tẹ̀, wọ́n cover nǹkan burúkú nítorí wípé kí ni? Wọ́n fẹ́ jẹ president. Now, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Máa tún tún fídíò yìí play, kẹ wá gbọ́ nǹkan tí màá yẹn sọ. Àtẹ̀yìn tẹ́tí rántí gbogbo campaign Bàbá Jagaban ní ìgbà yẹn ní 2022, 2022, 2023 earlier, kẹ wá wò sí ọ̀rọ̀ tí màá sọ. Bàbá Jagaban sọ wípé owó epo, tí ẹ bá ti fẹ́ ká sọ ibi tó ń wọ̀, Bàbá Jagaban, Bàbá Jagaban, ibo lowó epo wọlẹ̀ sí? Ẹ mọ ibi tó owó epo wọlẹ̀ sí. Òun náà ló jẹ́ kẹ́ jòkó wípé ẹ ní dá subsidy padà, because ẹ mọ̀ wípé wọ́n kàn tún gba owó subsidy yẹn ni. Kì í ṣe pé wọ́n kó owó yẹn fún ìran Nàìjíríà, kì í ṣe pé owó epo Nàìjíríà ń jẹ́. Àwọn kan ni wọ́n pin mọ́ra wọn lọ́wọ́, àwọn kan ni wọ́n ń jẹ owó NNPC. Ẹ dẹ̀ tún wá lajú yín sílẹ̀. Kí ni dé affect gbogbo ènìyàn? Bó ṣe affect ọmọdé, ó affect àgbà, ó affect oyún inú, oyún inú tí wọ́n ti bí. Ogun Nàìjíríà, ogun ọ̀rọ̀ ewé epo yìí, ó affect wọn. Yes or no? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ máa comment, ẹ máa sọ opinion sí yín náà sí comment section. Ẹ mọ̀ pé ó affect wọn, ẹ dẹ̀ keep silent, ẹ sọ̀rọ̀. Epo ló ń lọ sí 1,200 yìí. Owó epo tẹ́ mọ̀ wípé wọn ò fi ṣe kankan fún ìran Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa Nàìjíríà ṣe òun sì eléyìí ò ṣòro ọmọ Yorùbá nìkan, gbogbo Nàìjíríà ẹ̀sìn hò. Ẹ mọ̀ pé wọn ò fi owó epo, wọn ò fi ṣe anything, wọn ò fi ṣàánú, wọn ò fi ṣe kankan sílùú, wọn ò fi wọn ò fọmọlú ní kọ́bọ̀ bẹ́ẹ̀. Àwọn kan ni wọ́n ṣe àpapín owó epo NNPC. Ẹ dẹ̀ dákẹ́ síbẹ̀, ẹ lè jẹ́ president ọ̀rọ̀ síbẹ̀. Bàbá Jagaban, you are disappoint, ẹ disappoint gbogbo wọn Yorùbá. Ṣé fẹ́ sọ wípé ẹ mọ̀ pé kíní affect àwọn ọmọ Yorùbá ni? Ṣé fẹ́ sọ wípé ẹ mọ̀ wípé ó ń fìyà jẹ ìran Yorùbá ni? Ṣé fẹ́ sọ wípé ẹ mọ̀ wípé ó kó wàhálà àti ìdààmú bá ilẹ̀ ni? Ẹ dẹ̀ dákẹ́. Ẹ gbọ́ nǹkan tí màá sọ. Máa sọ pé òun ò ní ever dákẹ́. Ohun tó bá lè mú ìran Fúlàní kan tó lè jáde tán. Kí ló ṣẹlẹ̀ sọmọlúàbí Yorùbá, Bàbá Jagaban? Kí ló ṣẹlẹ̀ sí ọmọlúàbí Yorùbá, Bàbá Jagaban? Ọmọlúàbí yín ti travel out. Ẹ ti fi ṣe demo fún wọn nígbà election. Lẹ fi pretend bí ẹni máa kú tèmi tọ̀la, láì mọ̀ wípé ẹ sì ń jẹran tó yí dáadáa, ẹ sì ń jẹṣu ẹran, ẹ kàn ń díbọ́n ni. Ẹ ti fọmọlúàbí yín, ẹ ti fi ta ìran Yorùbá sóko ẹrú lọ́wọ́ Fúlàní. Ẹ gbọ́ nǹkan tí Fúlàní yìí sọ. Máa sọ wípé òun á kébọ̀ láti máa béèrè ibo lowó epo wà, kí ni wọ́n fi ń ṣe. Ó ní wọ́n ti suspend òun rí lórí ìbéèrè. Ó lóun ti wà lẹ́nu ẹ̀ láti 10 years ago tí wọ́n ti gbé dépò yẹn ní mọ̀ yẹn ti ń béèrè. Ẹyẹ yomi, kì í ṣe gbogbo wọn Fúlàní lè yàn burúkú, kì í ṣe gbogbo wọn Haúsá lè yàn burúkú. Ó kàn jẹ́ pé ní gidi inú wọn ò tó nǹkan ni. Tí ẹ bá kó wọn Fúlàní 1,000 sílẹ̀, agídí lẹ máa fi rọ́mọ gidi méjì nínú wọn. Ẹ wo nǹkan tí màá yín fight fún. This man is fighting for gbogbo Nàìjíríà, gbogbo ènìyàn ni, wípé ibo ló kó owó yẹn sí, ibo ló fi sí, kí ló fi ṣe.
Ẹ dẹ̀ pretend as if nothing is happen. Máa yẹn ni wọ́n ti suspend òun rí lórí ìbéèrè. Ó lóun ò tún kí ẹ̀ kó tún má suspend òun. Ó ní because òun ti ń bá wọn fà láti 10 years, láti 10 years, that is àtàyè ìgbà Jonathan. Láti ìgbà Jonathan ní máì tí ń bá wọn fa owó epo, tójú tiẹ̀ náà ti débẹ̀, tó ti wọlé síbẹ̀, tó ti rí pé, ah, wèrè làwọn pípọ̀ yóò ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣòwò Nàìjíríà rèé, ṣé bẹ́ẹ̀ ṣe ń paṣẹ àpapẹ́ lórí ọ̀rọ̀ owó Nàìjíríà lélẹ̀ tí yà fi ń jaráàlú, tẹ́bí ń pa àwọn èèyàn, táwọn èèyàn owó jẹjẹ tí wọn ò ríṣẹ́ ṣe. Ṣé o tẹ́ ìfowó ṣe rè tí máì ti rí ní máì ti pariwo síta ló ti ń fẹ̀ fún láti 10 years ago? Wọ́n dẹ̀ suspend ẹ̀, wọ́n suspend báyìí ló wọ kí ẹ̀ òun máa continue àti máa béèrè. Bàbá Jagaban, Yorùbá fẹ́ dá dúró. Ẹgbẹ́ sàbẹ̀ gbọ̀n, bàbá a fẹ́ dá dúró. Èyí tẹ ló fi wá gba post ti tó, èyí tẹ pẹ̀lú wọn láti fi ìyà jẹ ìran Yorùbá ti tó, because ẹ ti pẹ̀lú wọn báyìí nítorí ẹ mọ òtítọ́, ẹ sọ òtítọ́. Bible sì ní wọn yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ dòmìnira. Ẹ̀yin mọ òtítọ́, ẹ sọ òtítọ́. Bàbá Jagaban, fúnra ara yín báyìí lè fi ẹnu ara yín sọ. Ṣé kí àwọn ọmọ Yorùbá, ó máa ń ṣe ni láàánú pé ibi tó bá yẹ ká ti bá ọgbọ́n, òmùgọ̀ la máa ń gbá bá bẹ̀. Ibi tó yẹ kí iye wa ti ṣí, ibẹ̀ ni iye wa ti máa ń sùn bí ọ̀rẹ́ ẹran. Ibi tó bá yẹ kí iye wa kó ti ṣí, ibẹ̀ ló máa ti sùn bí ọ̀rá ẹran. If not so, mo lérò pé gbogbo àwọn tí wọ́n tẹ̀lé bàbá Tinubu láti ṣe election, láti campaign, láti dìbò ní 2023, ó yẹ kẹ́ béèrè question yẹn lọ́wọ́ bàbá yẹn. Tí ẹ bá tiẹ̀ béèrè mí pé, "Bàbá, you said it yourself, ó jáde láti ẹnu yín wípé tí wọ́n bá gbé àṣẹ lé yín lọ́wọ́, ẹ máa tú àṣírí ibi tó ń kówó epo sí. Kí ló ṣẹlẹ̀ sọ́rọ̀ owó epo?" Ṣùgbọ́n ààrẹ anybody kò question nígbà tẹnu wa òkò tó jẹ́ pé ọ̀tẹ̀ là ń tẹ̀, ìkíṣí là ń ṣe kiri, ìṣubú ọmọlàkejì là ń wá kiri. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe gbìyànjú kọ́ ọmọlàkejì yín ṣubú, bẹ́ẹ̀ lẹ́ ń da àwọn ìran títí yẹn bí títí ilẹ̀ dá wọn sínú ìgbèkùn ìyà. Ẹ mọ̀ ok, ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, mo kí yẹ káàbọ̀. Eléyìí lẹ́tìkẹ́ o, owó epo kò wọlé s'account Nàìjíríà, àwọn kan náà ni wọ́n wà behind ẹ̀. Àwọn wo gangan lálágbára tó di òpó Nàìjíríà mọ̀ tí wọ́n jẹ owó NNPC, tí wọ́n jẹ owó epo? Àwọn wo ni wọ́n wà behind ẹ̀? Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, jẹ́ sáré gbé yín débẹ̀ ìṣẹ́jú kan. Ẹ bá mi ṣí ẹ ilé eléyìí lágbára o. Kéèyàn dẹ̀ fẹnu ara ẹ̀ sọ báyìí, kéèyàn ọmọ Yorùbá kẹ́rí ikú tó máa pa yín, kẹ̀dẹ̀ níkú yẹn gan ló tẹ́ yín lọ́rùn, kẹ́ríkú yẹn ló tẹ́ yín lọ́rùn. Bàbá Jagaban fẹnu wọn sọ́gbà yín pé tí ẹ bá gbé kinní wa, màá tú àṣírí ibi tí owó epo wọ̀. Ní èyí tó fún wọn wípé wọn ò fi owó epo, wọn ò fi ṣe kankan sí Nàìjíríà, wọn ló túbọ̀ fi àjẹwádìí ò ṣe sówó. Wọ́n dẹ̀ tún lọ fi ayé yín àtayé ọmọ tẹ́ ẹ̀ tí bí, wọ́n lọ fi ń yáwó lókè òkun. Wọ́n lọ fi ayé yín yáwó wípé kò sówó, kò sówó. Wọ́n dẹ̀ ń ṣe àpapín owó epo. Owó tó bá tún lọ fi ayé yín àtayé ọ̀gbọ́n generation yín yá, wọ́n tún pín sápò. Wàhálà ti wà. Ṣe bọ́ ẹ̀ṣẹ̀ gba 4 trillion lọ́wọ́ Emefiele ni? Okay now, we shall see. Àti ayé Goodluck l'Emefiele náà ti ń bá wọn ṣàpapín owó Nàìjíríà. Ọlọ́run gbọ́, àti ayé Goodluck lòun náà ti penetrate, ló ti wà áárín wọn, ló ti bá wọn pín ṣàpapín fowó Nàìjíríà. Wàhálà ti wà o. Ó yá, ẹ jẹ́ àgbọ̀.
Why is there no money coming in? Why is NNPC not able to bring in dollars? I'm sorry, this is the question that cost me my job. I will continue asking this question until NNPC is fixed or until I die. Where are the dollars? We need to shine light on NNPC.
Kábíyèsí.
The finance minister cannot tell you because he doesn't have a metering system that reports to him. The finance minister cannot tell you that today, this is how many barrels of oil that we produce and exported.
Jésù.
You can only rely on NNPC telling him. Those barrels are revenue, they belong to finance. We've been talking about this for 10 years. We need a metering system. The finance ministry needs to know how much oil we are producing every day, how much oil we are selling, and where the money is going. Because if you don't fix the leakages in that system, if you don't fix the revenue, the dollar revenue issue, you will never fix the exchange rate problem. Oil is not going to grow our GDP. I've always said that. Oil, I mean, if you Took out all the oil in Nigeria today and sold it, it would raise our per capita income to maybe $4,000. We won't even be a middle income country. Oil will never make us rich, but it is working capital. It is working capital. It is a lubricant for our import dependent economy. And we cannot afford to continue producing the oil and not seeing the revenue. We are no longer paying subsidy. So where are the dollars? Before it was under recovery. Now we don't have under recovery. Where is the money?
Owó tó fi sanwó subsidy, ibo ló wà? Where is it? Wọ́n ṣàsọmọ́.
Just the issue I raised for which I was suspended. You can suspend me again.
Ṣé gbọ́? Nàìjíríà ò lè sọ tó máa dé dúró náà máa pa ẹ́.
That this country must address. NNPC is the most opaque oil company in the world. When I was in the central bank for 15 years, they had not been audited.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o, ó lẹ́tíkẹ́ o, ó pakasọ o, ó gbẹnu tán, ó pakasọ. Ẹ wá ní bàbá Tinubu ṣe eré, ẹ ní bàbá Tinubu nice. Bàbá ẹ̀dá ìkànnì yín, èmi á sòótọ́ fún yín. Lady K Ìfẹ́ Olúwa ṣò ló sọ̀rọ̀. Ẹ ìkànnì yín. Ẹ wá débẹ̀ tán, ẹ wá bá wọn cover irọ́, ẹ cover ìwà bàjẹ́, kẹ́yìn ṣáà lè ṣe kíni, kẹ́ lè jẹ president, káwọn ọmọ yín náà lè máa ṣe kíni, kọ́ lè gbà fún ọ̀tà sọmọ ààrẹ orílẹ̀-èdè. Ó dá mi lójú pé tí wọ́n máa bẹ ṣe máa tún fọmọ yín síbẹ̀ náà tẹ́ bá kúrò bẹ̀ o. Bàbá ń jàgàbà, bàbá ń jàgàbà. Oh no, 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 no! Àwọn ọ̀rọ̀ tó ń bani nínú jẹ́, ṣé àwọn ọ̀rọ̀ kan wà tó bá ti kọjá ẹkún, ẹ̀rín la máa fi rí. Òun làwọn ọ̀rọ̀ tó wà lẹ̀. Ṣùgbọ́n nù tẹ̀mí dùn. Ṣé ìsọ nǹkan tó jẹ́ kí inú mi dùn pé àṣírí wọn tú? Ó wá kù sọ́wọ́ èmi àtẹ̀yìn tájọ jẹ́ ọmọ ọkọ láti take action. Action wo la need? Orílẹ̀-èdè wa kò fàjà. Ohun tó wà lẹ̀ tó pé kò sí ìlú náà. Yíbò lépo, Yorùbá lépo, Haúsá lépo, Fúlàní lépo, oníkálukú lépo lórí ilẹ̀. Ẹja dá dúró. Ẹ gbọ́, ẹja dá dúró. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹja dá dúró. Bàbá Jagaban, I beg you in the name of Allah, a fẹ́ dá dúró. Yorùbá nation la fẹ́. Àṣemọ́ pẹ̀lú wọn Nàìjíríà èyí tẹ fàyè wa, tẹ fi jó gẹ̀lẹ̀jẹ́, tẹ fàyè wa gba máàkì, tẹ fi gba post, tẹ fi gba contract, tẹ fi gba dọ́là, tẹ fi gba pounds, ó ti tó gẹ. A fẹ́ dá dúró. Yorùbá nation. Ẹ̀yin ọmọ Yorùbá, ọlábọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ kò lòdìdì. Ó kù sọ́wọ́ èmi àti yé. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ní sọ jù báyìí lọ, mi ò fẹ́ kó gùn jù. Ṣókí lọ́bẹ̀ oge. Ẹ̀yin tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell. Iṣẹ́ subscribe yìí ẹ̀kọ́ ló ṣe kókó, bí kò ṣe notification bell yín, òun ló ṣe pàtàkì, ló ṣe kókó. Nítorí tí ẹ bá subscribe tẹ́ ẹ tan notification bell yín, ẹ ní máa gbádùn àwọn ìrọ̀ ìṣítí, ẹ ní máa gbádùn ẹ, ẹ ní máa gbọ́ bá a ṣe ń gbé wáyé sí. A lot of people mọ tó ń ṣẹlẹ̀. Mo sọ kíní kan fáwọn èèyàn, mo ní tó bá jẹ́ pé nǹkan tí ojú àwa media rí àti ohun tí wàá gbọ́ kálẹ̀ tí gbogbo ayé ló ń gbọ́ ni, iye wa ti ṣí jù báyìí lọ. Ọ̀nà tí a dẹ̀ lè tọ̀ láti lè jẹ́ kí gbogbo ayé gbọ́, kí iye wa lè ṣí, òun náà là ń ṣe yìí. Mi ò kàn lè jókòó sínú yàrá mi sìn kí inú information yìí sí mo fẹ́ gbé wá fún yín. A lot of people gbélé rí. Yes or no? Ẹ kọ sí comment section wípé bìkan lówó epo NNPC wọ̀ lọ. A lot of people gbọ́ rí. Ẹ wá wòye population àwọn èèyàn tó wà láyé. Ẹ wòye population èèyàn mélòó ló gbọ́? Gbogbo àwọn tó máa gbọ́ wọ́n wọ́ 1 million, wọ́n wọ́ 1 million. Ṣùgbọ́n láti pàṣẹ bàbá ṣe ń ṣe báyìí, tí ẹ bá wá ṣí ẹ̀, á máa jẹ́ káwọn èèyàn gbọ́, iye wọn á máa ṣí. From there, a tún máa gé ní àtàwọn èèyàn, wọ́n á lè mọ̀ wípé òtítọ́ là ń sọ. Àfi kí ìran Yorùbá dá dúró. Owó epo ti tó wá ṣe ọlá, ó tó wá ṣe ọrọ̀ nílùú Nàìjíríà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ìlú tí mo wà yìí, population wo tó population wa ní Nàìjíríà? Nǹkan tí a ní ní Nàìjíríà, ìlú tí mo wà yóò ní. Ẹ wo bí wọ́n ṣe ń gbádùn. Èló lẹ́yìn gbà owó oúnjẹ ọmọ onílùú? Èló níjọba ń fún yín? Kí ni nǹkan tẹ benefit lára ìjọba Nàìjíríà? Nothing. Ìlú yóò dẹ̀ ní nǹkan kan, ṣùgbọ́n ẹ wo bí wọ́n ṣe ń gbádùn. Ìjọba ń ràn wọ́n lọ́wọ́, àwọn ara wọn náà tún rọra wọn lọ́wọ́. Ìjọba wo ló ràn èmi àti yín lọ́wọ́ ní Nàìjíríà?
Common free education wọn ò fáwọn ọmọ wa, débi tá a máa sọ wípé owó tá a máa san fún school yẹn, ká máa fi gbé bùkátà mi, ká máa fi assist ara wa. Wọn ò ṣe fún wa. Owó epo dẹ̀ ti cover gbogbo nǹkan tá à ń sọ yìí. Owó epo ta ní ní Nàìjíríà, epo wa ní Togo lò, ẹ wò gbé ayé wọn. Epo wa ní Benin lò, ẹ Cameroon, epo wa ní o ni wọ́n lò. Ìyà dẹ̀ jẹ àwa, ẹ̀dẹ̀ la ló lórí. Awareness là ń create yìí. Ọlọ́wọ́ dẹ̀ jẹ́ kí ìyè ẹ̀yẹ èèyàn wá sí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo ibi tẹ́ bá wà, iyè yẹn á ṣí. Ẹ understand wípé heaven hellfire òun ní Nàìjíríà, hellfire, iná ọ̀run àpáàdì òun nílùú Nàìjà. Iye yẹn á ṣí, ẹ understand lágbára Ọlọ́run. Ẹ bá wa ṣí ẹ gbogbo àwọn contact yín lórí WhatsApp, ẹ jù síbẹ̀, ẹ share sórí Facebook, ẹ hashtag àwọn èèyàn, ẹ jẹ́ kó go viral. Ẹ bá mi bowọ̀ gbogbo ayé kí wọ́n tún gbọ́ eléyìí. Àwọn tó fẹ́ kú sí wọn Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kú sí wọn Nàìjíríà, ìyà yóò jẹ yín pa. Àwọn ọmọdé ọmọ yẹn á jẹ̀yà. Kì í ṣe pé, kì í ṣe pé, because wọ́n ti finish yín sílẹ̀, wọ́n ti finish yín. Ẹ wà àtìgbà tí màá tí lóun ti ń fight kí ni ẹ pé ibo lowó epo wọ̀ láti 10 years tó ti ń fight ẹ̀, 10 years títí dè nílé ní àdẹ̀rí solution. Ọtún ní ẹ owó subsidy wọ́n á fi gbé bùkátà mi, wọ́n gbọ́ subsidy yọ. Àṣé game lọ́ fàyè wá play. Ah, bàbá Jagaban, ẹ fọ́ bù. Àṣé game ni. Àṣé bàbá Jagaban mọ̀ wípé wọn ò fowó epo wọn Nàìjíríà lọ́wọ́, owó subsidy wọ́n tún gbà mọ́ owó epo ni bàbá ṣe yọ owó subsidy padà. Ẹ mọ̀ ju owó epo nìkan, àní fún yín lówó subsidy mọ́. Bàbá wa bọ́ tán, wọ́n tó gbogbo wa owó subsidy wọn máa fi gbé bùkátà mi Nàìjíríà. Ẹ bá buwọ́ gbogbo lọ́wọ́ kówó subsidy yẹn sí láti gbà. Asán lórí asán, òfo lórí òfo, àrí kankan ààrẹ jẹ́ àgọ́mìíra. Yóò bẹ́ẹ̀ já lọlé, ilé làbọ̀ sí mi òkú. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣí ètò, ẹ̀yin tẹ́yin comment, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àtẹni tó bú mi tó mo mọ̀ pé ẹ tún comment, ẹ tún bú mi, ẹ wípé tútù ti dé. Ẹ ṣé, èébú yín mo fi sọ̀ra ni. Àlọ́ orúkọ mi ti di Èébú Dọ́là. Èébú Dọ́là no dey gree for anybody. Mi gree. Yorùbá Nation mo fẹ́ kí ìran mi bọ́ lóko ẹrú. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ má gbàgbé iléeṣẹ́ TL Natural Herbal, iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra manpower, agbójẹ̀dí, high blood pressure, diabetes, flat tummy, rheumatism àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, iléeṣẹ́ TL Natural Herbal, iléeṣẹ́ TL Natural Herbal ló lè ṣe é. Ẹ pè WhatsApp number mi tẹ́ wọ́n lójú screen. Ẹ jẹ́ kí n fún yín phone number iléeṣẹ́ TL. Ẹ̀yẹ tí ẹ̀ try product iléeṣẹ́ TL Natural Herbal wò. Nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ Olúwakẹ́mi Ìfẹ́ Olúwa lórúkọ ti tèmi, Àyọ̀ká. Nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi, because mo mọ̀ pé àwọn product wọn ó kàn fún àbójẹ́ bí idán. Kò sí bí sickness yẹn ṣe lè ti wọ̀nyí lára tó, kò sí bí nǹkan ọmọkùnrin yẹn ṣe lè kú, tàbí kó jẹ́ pé ẹ̀kan lẹ lè ṣe, ẹ̀ lè ṣe lẹ́ẹ̀mejì, gbogbo ẹ̀ máa ṣe kí ló máa dohun gbàgbé. Àgọ́ ara yá jí pépépépé, àwọ̀ yá jáde, body yá le, egungun yá strong. Ẹ̀yin tẹ́ ní diabetes, diabetes àìsàn tó gbajúmọ̀ ní nílùú òyìnbó nítorí gbogbo àwọn káníkání, ṣúgà ṣúgà tá à ń jẹ. Ẹ tètè pé iléeṣẹ́ TL Natural Herbal, ẹ order fóògùn diabetes. Kò sí bí diabetes ẹ ṣe lè ti pẹ́ tó lára yín, ó máa dóhun gbàgbé tí ẹ̀ ní rántí mọ́, tí ẹ̀ ní gbúrò mọ́ láyé àti láíláí. Lady K Ìfẹ́ Olúwa Show ló sọ bẹ́ẹ̀ fún yín. Bákan náà wà lẹ́yìn tẹ́ ní high blood pressure, ẹ ṣàṣàbólógùn ṣe lò. Bí wọ́n bá ṣe kọ prescription yẹn fún yín, bẹ́ẹ̀ ni kẹ́ ṣe lò ó. Ẹ má dínkù, ẹ má fi kún. Bó dẹ̀ jẹ́ ti flat tummy náà ni, ẹ má dínkù, ẹ má fi kún, ẹ lò bó bá ṣe ní kẹ́ lò. Bó dẹ̀ jẹ́ ti egungun ni, gbogbo egungun tó máa ń ròyìn all the time, bó bá ṣe ní kẹ́ lò ó ní kẹ́ ṣe lò ó. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ máa pè mí kẹtẹ́ ìṣàdúrà fún pé Lady K ó ṣe gan o, mo ti patronize iléeṣẹ́ T-Health, mo dẹ̀ gbádùn àwọn products wọn, God bless you. I was so surprised nígbà tí mo receive àwọn text calls láti Nàìjíríà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbóṣùbà pé, ah, àwọn product yìí ẹ̀ ó ti ìlú tí mo wà yìí náà wọ́n ṣe kí ni wọ́n gbóṣùbà. Kò sí country tẹ̀ wọ́n bàbá yín send ẹ̀ sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn bàbá bàbá tí wọ́n ti rọra wọn pé àwọn ò lè dóbò jẹ̀ kan lọ́mọ, wọ́n dẹni tó ń ṣe ẹ̀ márùn, ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin. Àwọn tó jẹ́ pé jẹ̀díjẹ̀dí ló ti gba Sátidé lọ́wọ́, tó gbé Sunday lé wọn lọ́wọ́, wọ́n dẹni tó bọ́ torí Sátidé gbà padà, tó wá padà ṣe fàájì ọmọ ẹlẹ́lẹ̀ níjọ́ Sunday. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdojúkọ kan tàbí ìkejì, ẹ pè WhatsApp number mi tẹ̀ wọ́n lójú screen. Ẹ jẹ́ kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ order fáwọn product yìí. Bákan náà wá ní gbogbo ẹ̀yin màmá mi, bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ lo LemFi app, tí ẹ lo referral code mi. Ojú òní tì í. Àpò ṣàṣàmùrà kì í gbé, àpò yóò ní gbẹ fowó, kò ní gbẹ fọmọ, kò ní gbẹ fọláfíà, kò ní gbẹ fún ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn tí ṣe baálé ọ̀rọ̀ láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, ẹ ṣeun gan ni.
Ojú òní tìyẹ, ojú kì í tinú alẹ́, ojú òní ti gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́tí lórí referral code mi lórí LemFi app láti fi send owó sí Nàìjíríà, ẹ ṣé, mo dúpẹ́. Mo wá ń fi àsìkò tí wọ́n sọ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ bá ti lò, dọ́là máa ti di gọbọyè. Hey! Tẹ bá gbọ́ lẹ́tí kí ó kọjá bẹ́ẹ̀, dọ́là ti di gòbe, dọ́là ti háàyè tán. Tẹ bá gbọ́ ti yí pé dọ́là ti yí pé o. Ẹ lọ referral code mi tẹ́ wò lókè fídíò yìí, ẹ lọ download LemFi app. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ lọ referral code mi, ẹ fi send owó sí Nàìjíríà, kẹ́ fi ṣẹ́ owó. Ẹ rí exchange rate yẹn bó ṣe ṣe kí ni, bó ṣe mú yes, bó ṣe high tó. LemFi app kò sẹ́lẹ́gbẹ̀, ó máa lé ṣáá ni, ó máa ń ju gbogbo àwọn app tó kù lọ láti fi ṣẹ́ owó. Ṣé wá tún wá àṣírí ńlá kan tó tún wá wà ńbẹ̀? Tó bá jẹ́ pé Amẹ́ríkà lẹ wà tẹ́ send owó sí Nàìjíríà, first transaction yìí, wọ́n máa fún yín ní $20 ní bonus. Tó bá jẹ́ Canada lẹ wà, first transaction yìí, wọ́n máa fún yín ní $30 ní bonus. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kílẹ̀ wò? Ẹ bá Lady K Ìfẹ́ Olúwa dòwò pọ̀, ẹ dòwò pọ̀ pẹ̀lú mi pẹ̀lú LemFi app láti fi ṣẹ́ owó sí Nàìjíríà. Ẹ̀yin tí ẹ bá ti lò ó, ẹ tún bá mi sọ fún àwọn èèyàn. Ẹ̀yin náà ti rí bó ṣe rí, kò sí àní-àní níbẹ̀. Ó wà protect, kì í ṣe account tó máa, kì í ṣe app tó máa fi kó yín lówó lọ. Ẹ bá mi sọ fún àwọn tó tún gbọ̀gbà yín yíká kí wọ́n jọ, kí wọ́n ṣàánú mi. Àánú ni mo béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi káàkiri àgbáláyé. Ẹ ṣàánú fún mi, ẹ bá mi dòwò pọ̀, ẹ lọ referral code mi kẹ́ fi ṣẹ́ owó sílùú Nàìjíríà. Ẹ lọ download LemFi app, ẹ download LemFi app, kẹ́ wá lo referral code tẹ́ ẹ wò lókè, kẹ́ fi send owó sí Nàìjíríà. Ojú òní tí yìí, ẹ ní ṣàṣetì, ẹ ní ṣàṣetẹ, ẹ dẹ̀ ní regret pẹ̀lú LemFi app. Exchange rate wọn ó high gan o, ó dẹ̀ wà pa gidi, ó wà pa, ó wà òkè dáadáa, kò ṣe titẹnu. Ṣábí tẹ bá ti lè install app yẹn fúnra ara yẹn, máa fi ojú yín méjèèjì, ẹ máa fi rí iye tí owó yẹn jẹ́ ní every blessed day, iye tí exchange rate yẹn jẹ́ ẹ máa rí. Ìgbà míì ní ọjọ́ kan, exchange rate ó máa change lẹ́ẹ̀mejì, ó dẹ̀ lọ sókè ní, kì í ṣe kó já wálẹ̀. Dọ́là ń lọ sókè ní lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ti download ẹ̀ tí ẹ̀ ti complete transaction yín, ẹ delete ẹ̀, kẹ́ tún install lọ́wọ́ kan, kẹ́ wá ṣe kí ni, kẹ́ complete transaction yìí, kẹ́ lè tètè gba bonus yín. Ṣẹ́rí lásìkò yìí sì, dọ́là ń lọ sókè, àsìkò tẹ́ lè gbádùn owó ṣiṣẹ́ ní. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní dọ́là, àsìkò tẹ́ lè ṣe owó ní tẹ́ máa gbádùn ẹ̀. Kò sẹ́ni tó mọ̀ la o, kò sẹ́ni tó mọ̀ tún la o. Ó lè di next month sí kí $1 padà sí 500 o. Nísìnyí báyìí sí, ó ti wọ 1,300 o. Tó bá padà sí 500 lọ́la, ṣe pé kò ní value mọ́ ẹ. Òótọ́, ìdùnnú àwọn tó wà lé ní pé kí dọ́là yẹn wálẹ̀, ìdùnnú wọn ni táwa náà dẹ̀ bẹ́ẹ̀ lọ kára kó ni wọ́n. So ẹ̀yin tẹ́ bá ní dọ́là ń sìn, tẹ́ fẹ́ ṣẹ́wó sílé, àbẹ́ fẹ́ send owó sílé, àbẹ́ fẹ́ fi ṣe business, ẹ lọ download LemFi app, kẹ́ fi ṣẹ́ owó yẹn across sí Nàìjíríà. Ẹ rí exchange rate yẹn bó ṣe gara, bó ṣe wà òkè. Ojú òní tì í. Ẹ bá mi dòwò pọ̀, ẹ bá mi sọ fún gbogbo àwọn ènìyàn. Ẹ ní ṣàṣetì, ojú òní tí ẹ ní dológo àná o. Ẹ ebi ò ní pa yín. Ẹ ṣé, mo dúpẹ́. Bákan náà wàá tún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo cream tó dáa. New year's new system, you want to change your skin, you want to look good ní ọdún 2024, iléeṣẹ́ Danari Skin Care, iléeṣẹ́ Danari Skin Care. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní face burn, dark knuckle, pimples, àbí pupa títí yín ti change colour, ó ti di bálabàla, ẹ rí àwọn pupa àbí ìbá èèyàn ò ní fi tọrọ pupa. Gbogbo ẹ̀yin tí pupa yín bá ti di two colour uniform, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ẹ̀ wò yìí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ lọ ra product lọ́dọ̀ Danari Skin Care, kẹ́ fi tún skin yín ṣe, kẹ́ lè look good, kẹ́ look fine, kí skin yín kó máa glow. Ẹ má kàn lọ máa rọra àwọn gbàrọ̀gùdù oil, ẹ má lọ máa ra àwọn gbàrọ̀gùdù cream, ẹ má lọ ra àwọn gbàrọ̀gùdù ọṣẹ. Iléeṣẹ́ Danari Skin Care, wọ́n ní ọṣẹ lásán tẹ́ lè máa lò tí skin yá dẹ̀ rí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ láì lo cream. Tẹ́ bá dẹ̀ fẹ́ cream náà, déédéé ara wọn ni. Tẹ́ bá fẹ́ oil, déédéé. Ẹlòmíràn sọ pé oil lòun like kóun máa lò. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá lo oil tó gbóná. Ṣé yẹ oil gbígbóná gbà mí, ó máa affect ara ẹlòmíì. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá lo oil tó gbóná yẹyẹyẹ kí skin yín tó jáde, kẹ́ tó wà òkè. Ẹ gbọ́ mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kò dìgbà tẹ́ bá lo oil tó gbóná àbí lo cream tó gbóná. Ṣe rí cream, oil tó bá ti gbóná, ó máa ń fún ẹlòmíì ní infection, because skin gbogbo wa ò dọ́gba, skin wa ò rí bákan náà. Òun mo ṣe sọ fún yín wípé ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care, kẹ́ lọ ra product lọ́dọ̀ wọn. Wọ́n lọ́ṣẹ wẹ̀, wọ́n ní body cream, wọ́n ní face cream, wọ́n ní face soap tẹ́ lè lò. Ìbàjẹ́ pimples ló ti bà gbogbo face yín jẹ́, iléeṣẹ́ Danari Skin Product, Wọ́n ní ọṣẹ àti cream tẹ́ lè lò láti fi treat gbogbo pimples, gbogbo spot, everything. Ó máa lọ, ẹ̀ ní gbúrú ẹ̀ mọ́. Ẹ try ẹ wò. Tẹ́ bá ti ra Nàláì tipẹ́tipẹ́, ọdún tuntun la wà yìí, ẹ ra nà true, ẹ lọ ra product Danari Skincare. Ojú òní ti gbogbo wa, àní ṣàṣetì o, àní ṣàṣetẹ́. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ tún wà wò pé, ah, èmi ò ní ìdí ẹ̀, but mo lẹ́ni tó ní ìdí ẹ̀, ẹ̀yin introduce ẹ̀ sí wọn, ẹni kọ́ lọ patronize ẹ̀ wò. Wọ́n ní dánwò ló bí yọ̀ kẹrẹ. Any country tẹ́ bá wà, wọ́n bá yín send ẹ̀. Any country tí ẹ bá wà, iléeṣẹ́ Danari Skincare, wọ́n máa bá yín send ẹ̀. So èyíkéyìí tẹ́ bá fẹ́ bá dòwò pọ̀ nínú iléeṣẹ́ Danari Skincare àbí iléeṣẹ́ TL Natural Herbal, ẹ pè mí lórí WhatsApp tẹ́ ń wò lójú screen yìí, or kẹ́ text mi pé mo nídìí nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal, màá send ẹ̀ sí, or mo nídìí phone number Danari Skincare. Ẹ lè kọ́ṣẹ́ sẹ́ lè kọ́ cream sí, màá sì mọ̀ pa àwọn ni, màá send ẹ̀ sí. Ojú òní tìyìn. Ẹ subscribe, kẹ́ tẹ notification bell. Notification bell yìí yẹn, ó jẹ mí lógún o. Ẹ tàn, ẹ lè máa gba notification tá a bá ṣe gbé àwọn program yẹn, bá ṣe gbé àwọn ọ̀rọ̀ ìṣítí wá, gbogbo àwọn nǹkan tí wọ́n ń tọ́ wá sínú òkùnkùn tí wọ́n jẹ́ ká rí. Ọlọ́run ti tọwọ́ bọ̀ wọ́n lọ́nà fún wọ́n, ti fún ara wọn tú àṣírí ara wọn síta, wọ́n ti tú àṣírí ara wọn síta. So ẹ jẹ́ káwa náà ká ṣèṣe ṣe kí ni, ká máa grab tó bá wúlò fún wa, ká lè tètè mọ ìta máa mú gbọ́, èyí tá máa ṣe. Ojú òní tiwa o, àníjẹ̀yà lásán o. Ire o,